Mummy Ọ̀kọ́lá, salamu alaikum.
Yàrá síra wọn lábẹ́ ilé rẹ̀ ń wo níran.
Láti Saudi, salamu alaikum ma.
Má bínú, má bínú, gbogbo ẹ̀sìn ti bàjẹ́ máa ń lọ́wọ́ ẹ̀ ń wo níran. Máa pààyè rẹ̀. Ẹ fẹ́ wúlò mọ́ o. Bàbá yìí ń fẹsẹ̀ jẹlẹ̀ ní gbére ókè ní gbẹ́rẹ́ jẹlẹ̀. Ó ń yípo lórí iṣẹ́ àtọ́jọ́ kó lẹ́yìn mi ti ń bọ̀ àtẹ̀mí mo sábà ń gbọ́rọ̀ rí. Mo wá ìdọ́dọ̀ bàbá yìí. Ẹ ǹlẹ́ bàbá, ẹ ǹlẹ́. Mo kí dégbò 40 kò dá mi lóhùn.
Now ibẹ̀ yẹn, ìgbà 40 yẹn, ó dàbí wípé ẹnjìníà, ìgbà 40 yẹn, ìgbà 40 lọ́kì lọ́kì onítọ̀hún yẹn. Irú ibẹ̀ yẹn ń sìn, mo kàn náà ti bẹ̀ yẹn sílẹ̀ ni pé ṣé bàbá yẹn ń ka oye ìgbà tí ó ń kí táwọn ń kí onítọ̀hún yẹn bisimilayi.
Bó ti rí nù, mo ní ẹ dákun, ẹ̀yin wo wá lélẹ̀ yìí, ẹ̀yin wo lẹ̀yin dá sọ̀rọ̀ yìí? Ó lé mi ìláyìí nì, ó ní máa payé rẹ̀, ayé wọn ò wúlò fún mi mọ́, ara wọn náà fẹ́ wúlò fún torí owó, ẹ̀ torí owó ẹ̀ bà gbogbo nǹkan jẹ́. Jìbìtì ń lọ rẹpẹtẹ láàrin ìlú, owó ilé ń lọ láàrin ìlú rẹpẹtẹ, ẹni kálukú ṣe bó ti wù ú. Mo bá bú ẹkún, mo bá ń fara gbolẹ̀ lọ́dọ̀ bàbá yìí, dákun, kò yá sí mi o, ń ṣe tiẹ̀ lọ ni o. Bó ti bá mi lọ títí títí nu, mo sùn yálà yẹ ẹkú ẹ̀mí mo ti mọ yìí. Kí náà wàá jóògùn kan yìí Ọlọ́run ọba ọdí tí ń sọ̀rọ̀ fún mi yóò dá mi lóhùn mọ́ o, tí mi kú òun bẹ́ẹ̀ mi ò rí kankan mú kúrò lọ́dọ̀ rẹ̀ tayọ̀ bínú pé má bínú, má bínú, Ọlọ́run, Ọlọ́run, má bínú, má bínú, ẹ bá gbogbo ẹ̀ jẹ́, ẹni kí n má bínú. Ẹ jáyà sọ́nà Ọlọ́run yìí, ọlọ́run wà ṣe tó níjọ́ kejì déédéé tàná tí aago 4 kù ìṣẹ́jú 25 lánàá tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, bó tún ti wá wá lónìí náà nù gẹ́lẹ́, ó tún kò sí. Wọ́n fi mú yín dánrin, wọ́n fi mú yín gbolẹ̀, ẹ̀yin mùnáfìkì, wọ́n fi yín jìyà tó pọ̀. Ó tún fa aláyà kùránì, mo tún bọ́ sétí mi. Wọ́n yọ àti bàlì mùnáfìkì náà wàlì mùnáfìkàtì wàlì mùsírìkì náà wàlì mùsírìkàtì sani nàbí láyì sani suhi aléhi dáhìrà tán suhi wàgàlíbà láwù aléhi wà lánàá ọ̀dàláhù jahannama wàsáhàtìlì masir. Mo tún bú ẹkún, mo tún wó lulẹ̀. Ẹnìkan wá ń bẹ lẹ́yìn mi, mi ò lé lẹ́yìn o. Ó ní sáà máa bẹ́ẹ̀ tẹ̀yìn ni wọ́n kùsùn mi pé sáà máa bẹ́ẹ̀, òun ẹ̀ náà ló fẹ́ gbọ́, sáà máa bẹ́ẹ̀. Mo wá bẹ́ẹ̀ títí títí, ó wá gùfẹ̀, ó wá lò òun, ó wá ń wò mí. Ẹni yìí sáà ní sáà máa bẹ̀rẹ̀ bí tí wò mí náà máa bẹ́ẹ̀. Mo wá ń bẹ́ẹ̀, ìwọ wá ń gbọ́ tí wọ́n ní ìtòkù níbẹ̀ kí gbogbo ayé ó sẹ́ńtù ara wọn, gbogbo ayé àti kèfèrí àti kírísítẹ́nì.
Ẹnjíníà, ẹ bá wa forward ẹ̀ díẹ̀.
Àti mùsùlùmí, wọn ní kálẹ̀
Ẹ bá wa forward ẹ̀ díẹ̀, ẹnjíníà, ẹ bá wa forward ẹ̀ díẹ̀.
Ẹgbàwẹ̀ níjọ́ àti ní gbogbo ayé kó gbàwẹ̀ níjọ́ àti ní o. Ẹni tí ò bá fẹ́ bá ikú lọ, ikú tí ikú wà tó yí ayé báyìí báyìí báyìí. Ayé pẹ̀lú fóònù yìí, ẹni kálukú ó gbàwẹ̀ níjọ́ àti ní o. La hawla lana wala quwwata illa billahi al-aliyyil azim. Alhamdulillahi rabbil alamin.
Now, ustaz, ẹnjíníà, ẹ jẹ́ ká stop ẹ bẹ́ẹ̀.
Dá ọpẹ́ fún Ọlọ́run.
A ti gbọ́ àwọn message yẹn.
Ohun àwọn bàbá wa tí a gbọ́ tán yìí.
Now, bisimilayi.
Náà, bismillahir rahmanir rahim. Kí Ọlọ́run kó má kàrá ìṣàánú wa. Kí Ọlọ́run kó bá wa lọ́ra ẹ̀mí àwọn bàbá wa náà. Kí Ọlọ́run kó bá ṣe dáadáa fún wọn. Àwọn bàbá wa Alhaji Sheikh Aratumi Ọmọwọléọlá. Lóòótọ́ mi ò orúkọ yẹn ò rí lọ́tì mi, ṣe understand? So number two ń bẹ̀ ni wípé kọ́lọ́run kó bá wa ṣe dáadáa fún, kó bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Aláwọ̀ kan bẹ̀ ni pé tí a bá gbàgbé, tí n bá ṣì wọ́n gbọ́, bàbá láwọn ńlá àlà ni àwọn sùn àwọn lálàá. Mi ò rò bẹ́ẹ̀ gbogbo àwọn jọmọ́ gbọ́ mi.
Mi àbí sọ́ńgbọ́n?
Yà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ jẹ́ ká click love, like o, kẹ́yìn stars lè rí pé à ń gbọ́ àwọn. Yà, à ń gbọ́ yín.
Na bàbá láwọn sùn pé àwọn lálàá, àlá làwọn lá, ṣe understand? Aláàkọ́ ń bẹ̀ ni pé a kì í fi àlá ṣe ìdájọ́ ẹ̀sìn nínú Islam. Àlá, a kì í fi ń ṣe ìdájọ́ ẹ̀sìn nínú Islam. Aláàkọ́ nìyẹn. Ẹ̀kejì ń bẹ̀ ni pé àwọn ọ̀rọ̀ táwọn bàbá wa ń sọ yìí, ọ̀rọ̀ ńlá ni, torí pé ọ̀rọ̀ tó ní ìbáṣepọ̀ mọ́ ọjọ́ gbéra kìámọ̀ páyé parẹ́ ni. Nǹkan tí mò ń sọ yìí ń jọmọ́ àti pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ń Sahih Muslim, Ànábì ní pé inna risalata, Ànábì ní dájúdájú ká fi iṣẹ́ ká fi rán èèyàn, ká fi iṣẹ́ ká fi rán èèyàn, wànùbúwàtà, àti ìmájí ànábì, ní pé iṣẹ́ tá à ń sọ àní lágbájá lọ ra omi wá, tàmẹ̀dù ló bá ń gbé àpótí wá. Nǹkan tá à ń sọ kọ́ nìyẹn. Iṣẹ́ tá à ń sọ náà ni pé kọ́rọ̀ bàbá àlejòlá kó sọ nǹkan fún mi ìdí ènìyàn, ó yá gbà lọ sọ fáwọn èèyàn. Iṣẹ́ táwọn bí sọ nìyẹn. Ànábì ò sọ iṣẹ́ à ń ṣe ìjọ, iṣẹ́ àjẹ òòjọ́ wa àbí ṣe bí àjẹ àmù wa ìkọlà ànábì sọ. Ànábì ní pé inna risalata, ànábì ní dájúdájú o, ká máa fi iṣẹ́ rán èèyàn, ìyẹn tó ti ń lọ mọ́ bí revelation, inspiration, revelation mi ní pé inspiration, revelation. Ànábì ní pé wànúbùwà, àti ìmájí ànábì. Ànábì ní pé kọ́dí in kọ́tọ̀ art, ànábì ní pé ó ti dópin, gbogbo ẹ̀kọ́ ó ti dópin. Ànábì ní pé fàlà rasula min ba'di, ànábì ní pé kò ní sí òjíṣẹ́ kan lẹ́yìn òun o.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní pé kò ní lẹ́yìn tó mú yí o, kò ní sójíṣẹ́ ọ̀kan mọ́. Bákan náà ni pé wala nabiyya, kò jẹ́ ní sí ànábì ọ̀kan mọ́. Hadith tó sahih ni, tabalọ̀ wọnú Sahih Bukhari àbá, wọnú Sahih Muslim àbá mbẹ́. Kí ni nǹkan tó fi kó hadith yìí ni pé ọ̀rọ̀ tí bàbá ń sọ yìí, àlá ló làwọn ńlá, ẹ má yà á gbàgbé. Àjẹ́ kí n fi àlá ṣèdájọ́ ìsìn gẹ́gẹ́ bí sọ́lẹ̀ lómi kó hadith yìí. Àti wípé nígbà kan náà wọ́n lálàá, àwọn rí onítọ̀hún ó jókòó, àwọn kí lógójì ogójì ìgbà, 40 times làwọn kí.
40 times, yeah, mo kọ́ lẹ̀.
Dókítà sọ lẹ́ẹ̀kan pé ṣé bàbá nóòtì bọ́n ṣe ń kí ni hello, salam alaikum, àwọn kàrà àkọ́kọ́ one. Ṣé bàbá nóòtì rẹ̀ ni tọ́sọ̀ mọ̀ pé 40 times làwọn kí? That's number one. Ìyẹn tí ẹ̀kọ́ ló. But number two, nípa tẹ́mi nóòtì ń bẹ̀ ni pé wọ́n nígbà táwọn tó wá sùn, wọ́n ní the same time níjọ́ kejì, same time tó ṣẹlẹ̀ ní first time, same time yẹn náà ni oorun yẹn ti gbé àwọn lọ, àlá yẹn ti wá. Wọ́n nígbà táwọn wá lọ bọ́ńtọ̀hún tó ń tọ̀ yẹn, same person náà yẹn ń bínú, làwọn òwe kàtẹ́ ló ń tàn wọ́n nìkan sọ pé ìláyé ni, ìláyé ni, tó túmọ̀ sí pé Ọlọ́run ọba Allah ni. Àbí mi mọ̀ bí ájọ mọ́, mi mọ̀ bí ẹgbọ́n àárín yẹn
À ń gbọ́, à gbọ́, à gbọ́ pé bó ṣe rí gangan lẹ sọ yẹn yà.
So ẹnìkan o, wọ́n wí ìláyé ni pé Ọlọ́run bá Allah ni, Ọlọ́run bá Allah jọmọ́ béèyàn bá lóun rí Ọlọ́run, òun sùn rọ́lọ́run láti ibẹ̀ yẹn náà àti wọ́n condemn ẹ̀ kò mi sọ pé à ń condemn bàbá wa o, ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn bàbá wa sọ, nítorí pé ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kò ríbi dé sí nínú àgbọ́yé ẹ̀sìn wa. Ẹ̀gbọ́n mi jọ̀mọ́, kò ríbi dé sí nínú àgbọ́yé ẹ̀sìn wa. Wípé mo ní mo lálàá, mo wá rọ́lọ́run, ànábì gan ò lálàá pẹ̀lú, ànábì gan ò rọ́lọ́run. Ẹ̀gbọ́n mi jọ̀mọ́, ànábì gan ò sọ fún wa pé òun rọ́lọ́run. Ànábì wa Musa alayhi salatu wassalam, ó kọ̀ Ọlọ́run bàtà náà bí ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìdí ènìyàn, mo fẹ́ rí ẹ bàbá kàlámù làlọ́run bá pè pé ó ń gbóhùn Ọlọ́run, orí tọ́lọ́run bá mọ̀jísà mírèkù tọ́lọ́run fóun nìyẹn. Ó wá wò pé kóun ti ẹ̀rọ lọ́run nígbà tó rí iná lásán, ó dákú lọ ní mọ́nàmọ́ná. Kí wá jí, kí wá ní mo rọ́lọ́run, mo lálàá, mo rọ́lọ́run. Mi ìjẹ́ sọ pé mo ránà bí ẹ gbọ́ mi jọ̀mọ́, mi ní mo ránà bí.
Tí bá tún ní mo ránà bì gan, ó tún wà questionable. Bẹ́ẹ̀ ni, ẹ̀ tún even tí bá ní mo ránà bì gan, ó tún wà questionable. Lóòótọ́ hadith wà pé tá bá sùn alẹ́ ránà bì.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Gbogbo tí mo bá lùgbà tí mi mọ bó ṣe rí. Hadith wà, àwọn èèyàn tún, àwọn àfáà ìsìn tún fà lọ rẹpẹtẹ mọ́ra wọn lọ́wọ́ rẹ́gẹ́dẹ́. Ṣé kan tí wọ́n sọ yé yín? Mi tiẹ̀ ní mo ránà bì. Yorùbá ní mo rọ́ lọ́hùn. Jọ̀mọ́, Ọlọ́run bínú, ó lòun máa pa ayé rẹ̀. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Àwọn nínú ẹ̀kẹta ní ọ̀rọ̀ ni pé ká má gbàgbé pé ṣe rí ẹ̀ṣẹ̀ àdámọ̀ ọmọ èdè ènìyàn. Lillahi al-kamal. Ẹ gbọ́ mi jọ̀mọ́, lillahi al-kamal. Ọlọ́run bá ló ní pípé, òun ló pé, Ọlọ́run bá ní kò kí ń ṣe mistake, òun ni kò ń dá ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ èdè ènìyàn tó náà bá dé, àwọn ọmọ èdè ènìyàn á máa ṣe mistake, á máa dá ẹ̀ṣẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún hadith kan. Ọlọ́run bá ní pé kullu bani Adam khata. Ọlọ́run bá ní gbogbo ọmọ èdè ènìyàn, gbogbo ọmọ ànábì wa Adam alayhi salatu wa salam. Ọlọ́run bá ní pé aláṣìṣe ní gbogbo wa o. Aláṣìṣe ní gbogbo wa.
Ẹ hold on, ẹ hold on, ẹ jẹ́ kí n gbé sí speaker, ẹ hold on. Now, bisimilahi, Sheikh, àwọn àáfàá wa fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yẹn, wọ́n pè. Ẹ bá wa ló nǹkan tẹ fi ń wo lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn sà, ẹ bá wa ló nǹkan tẹ fi ń wo lọ́dọ̀ wa, ẹ jẹ́ kí a gbọ́ nǹkan tó fẹ́ sọ sí. Yeah. Ẹ bá wa lò ẹ, a ṣì ń gbọ́, a ṣì ń gbọ́ ń bìbà. Ẹ bá wa lò ẹ pátápátá, ẹ bá wa gbé fọ́lọ́mù yẹn kúrò pátápátá, ẹ̀yin ò ní gbọ́ látọ̀hún.
Rárá, mo ti reduce ẹ̀ pátápátá.
Ok, salamu aleykum warahmatullahi wabarakatuh sà, ibo lẹ ti ń pè wá, ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀ sà?
Láti Lagos, Nigeria.
Ok, mọ́ṣálá tabarakala, ẹ ṣé gan ni. Èwo lẹ fẹ́ bá wa dá sí mbẹ̀? Ṣé ìta ń sọ lọ́wọ́lọ́wọ́ ìtàbí ìta ti sọ tẹ́lẹ̀?
Tẹ́ ń sọ lọ́wọ́lọ́wọ́ ni tí Báràká mo ti already sọ síbẹ̀.
Ok sà.
Náà pé owó tí wọ́n ti fowó dí ọ̀gbẹ́ni lẹ́nu àti àbí kí wọ́n tún ti rẹ̀ pé.
Ok, ẹ̀yin ni Alhaji, ẹ̀yin ni Alhaji Kúnlé.
Kúnlé Hamzat.
Ok, bisimilahi.
Lórí ilé tá à ń sọ lọ́wọ́, mo wà àmì òdodo ọ̀rọ̀ ni pé lẹ́yìn àdé Muhammad
Nǹkan kan sì ń dún bẹ́ẹ̀ yẹn sà, nǹkan kan ń dún, ariwo kan ń disturb, kò jẹ́ ká gbọ́ yín dáadáa. Nǹkan kan ń dún gan bẹ́ẹ̀ yẹn, bóyá ẹ wà níwájú TV tàbí nǹkan kan ni.
Mo ti gbé yẹn náà sílẹ̀. So lórí tí à ń sọ lọ́wọ́, mo point méjì ni mo gbé ọ̀rọ̀ ilé lórí.
Ok sà.
Point àkọ́kọ́ ni pé nínú information tí wọ́n fún wa, wọ́n rí pé bàbá yìí ti tó ẹni 100 ọdún. Téèyàn bá ti tó rú ẹni tó bá ti tó rú èjì yẹn, a lè sọ pé owó ló ń wá mọ́ àbí fame. So obviously orí ẹ̀ sì pé ó sì mọ nǹkan tó ń sọ. Ṣe rí pé alálàá àlálàá àbí ẹ pé ńgbà tí àná sọ sílẹ̀ Dàgbà ni ò wá ní máa sí àwọn tá a máa tún fi message rán mọ́ àkọ́kọ́ yọ̀ yẹn kó ń bẹ̀.
Sallallahu alaihi wasallam.
That's what we call àròkè sọ̀rọ̀ yìí. Àwọn àlá tí ó ṣe pé àwọn ẹni Ọlọ́run ni ìmọ̀ rí àpẹẹrẹ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la, Ọlọ́run fún àwọn tí wọ́n bá jẹ́ tó bá jẹ́ wàlíì rẹ̀. So mi ò defend bàbá, ṣùgbọ́n message tí bàbá mú wá láti fi tún orílẹ̀-èdè ṣe ni lẹ́tẹ̀sí tó fẹ́ràn àríbádà ìṣẹ̀lẹ̀ àyíká a ti bà ilẹ̀ jẹ́ kọjá bó ti yẹ. Ọlọ́run lè gba ẹnu oró bàbá wa pé wá lọ fún wọn ní message kí wọ́n ṣe àtúnṣe, kí wọ́n má bàa dára wọn lẹ́bi lórí ìyà Ọlọ́run tí ó sọ̀kalẹ̀. Kò sẹ́ni tọ́lọ́run ò sì lè tí ò lè mú tí fi message rán nípasẹ̀ àlá. Ẹni tá a fi rán yóò jẹ́ ni tí àti gbangba àti kọ̀kọ̀ rẹ̀ tó dáa níwájú Ọlọ́run.
Ẹ ṣé gan.
A lè sọ pé ká rubbish, àwa gbọ́dọ̀ rubbish gbogbo ohun tí bàbá sọ torí pé ẹ ńgbà tánábì ti papòdà tán, kò ní sànàbì kankan mọ́ àbí ìjẹ́ òjíṣẹ́ ó ti dópin. Rárá, yóò sì máa ní àwọn tí ó máa jẹ́ olùkìlọ̀ nínú nígbà tá a ní làkọjá kún Rasul min anfusikum. Ètò ànábì la gbé dìde látara ẹ̀sọ́. Lẹ́yìn bẹ́ẹ̀ náà, a máa rí inú bẹ́ẹ̀ náà láti rí Ṣúná Ahmad Tijani, ibẹ̀ náà láti rí Ṣúná Mọ̀lẹ́ni Ṣé Ibrahim Niass, lára àwọn tí wọ́n jẹ́ àríwá ànábì náà ni. So ló fi ṣe wípé gbogbo tí bàbá sọ, message yẹn ni ká tẹ̀lé, ká wò the quality and the reasonableness of what Baba spoke is what we should look at in this whole thing. And the message, as said by Baba, was not directed only to Muslims, to everybody. Gbogbo wa náà ṣe bá ara ìbàjẹ́ orí ilẹ̀ ìkan náà lè tí commissioner environment ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọlọ́mọ tó gbogbo nǹkan à ń sọ yìí náà nígbà tí wọn bá wá jáwọ́ ebi tí ń tòótọ́. When we look at the whole issue of COVID-19 pandemic, at the end of the day, ibo ni àwa tá a jẹ́ àwa tá a jọ́ lóye dé, ibo la gbélé lórí? A ti gbé Ọlọ́run ti sẹ́gbẹ̀ẹ́ kan, a ti rò pé ọgbọ́n inú wa, technology, a ti rò pé ní ó máa bá wa ṣe gbèsè ayé lọ. A ti gbàgbé pé Ọlọ́run ló ń ṣe é. Tá a bá padà sọ́dọ̀ Ọlọ́run, ọ̀nà wo ni message ó dẹ̀ máa gbà wá láti pé ká padà sọ́dọ̀ Ọlọ́run? Ó fi ẹ̀ hàn wá pẹ̀lú COVID, síbẹ̀síbẹ̀ àti ìkẹ́kọ̀ọ́ o. Ó tún wá ń fara hàn látara àwọn ibi tó ti ń fara hàn. That is the bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ronú lórí ẹ̀ nìyẹn. And gbogbo tá a bá sọ àbí tá a bá ṣe láti fi tún ẹ̀sìn ṣe, kò bà ẹ̀sìn jẹ́. A lè má rí àdínlà kan fún wa káwé gbà ibi ó wà, ẹ lọ wo Quran báyìí, ẹ lọ wo kẹ́kọ̀ọ́ gbogbo, ṣùgbọ́n gbogbo tó bá tún ẹ̀sìn ṣe, ó yẹ ká tẹ́wọ́ gbà á orí kí pé kẹ́sìn yẹn, Ọlọ́run ló ní ẹ̀sìn rẹ̀, òun lọ́mọ bí ó ṣe ló ti ń gbé bọ̀ látọjọ́, ṣùgbọ́n kó tí wò ó rí àwọn àgbàlagbà tó sì wà lórí tó ṣẹ́kù sórí ilẹ̀, tí wọ́n bá jẹ́ kí gbogbo ẹ̀ máa lọ bó ṣe ń lọ tí tó fi dé, wọn lè rábọ̀ rí jẹ́ fọ́dọ̀ ọ̀gbà lọ́dà.
Ẹ ṣé gan ni sir. Jazakallahu khairan, sir. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Now, alhamdulillahi rabbil alamin. Now, lórí ọ̀rọ̀ tí àwọn caller wa tán pè wọlé, àwọn Aláàjì Kúnlé láti Nàìjíríà, Hamsat, ẹ abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe dáadáa fún wọn. Now, ní ó ní opinion títí àwọn nìyẹn. Now, ẹ jẹ́ ká gbọ́ ní àti ẹnu ti ẹ̀yin náà. A ti gbọ́ opinion àwọn àáfàá wa Hamsat. Ẹ jẹ́ ká tún gbọ́. Ẹ tẹ̀síwájú, ustaz.
Náà nígbà tí kọ́lọ́n kó bá a san wọ́n lẹ́san, kó bá a san àwọn aláàjì wa lẹ́san, kó bá a ṣàlékún hikímọ̀ wọn, kó bá a ṣàlékún kàrámọ̀ wọn, ètò ti dá nínú orí wọn, Ọlọ́run jẹ́ ó bàjẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run bá. Lọ́rọ̀ tí à ń sọ lọ, màá mú láti ibi táwọn ti stop sí yẹn. Lóòótọ́ èèyàn á máa lálàá, ẹ gbọ́ mi jọ̀mọ́, a sọ pé bóyá èèyàn ò lè lálàá. Kò sẹ́ni tọ́lọ̀ wò fún lẹ́bùn àlá lílà, kò sí. Ẹlòmíì lè wà, ó lè má là, òun lè má lálàá o. Ẹlòmíì lè má, ó lè lálàá, ó lálàá ń pé bí ó rí pé bí àwọn nǹkan fẹ́ ṣẹlẹ̀, ó kọ̀ ọ̀gbọ́n bí òun gan náà mọ̀. Nǹkan tí mò ń sọ yìí, tá bá lálàá pé bí a máa sọ àlá yẹn, mo wà, I'm 100% sure lórí nǹkan tí mo rí. Àlá tọ́lọ̀ ọlọ́pọ̀ fi ṣàpẹẹrẹ fún mi ni, you understand? But bẹ́ẹ̀ pé irú àlá yẹn ni bàbá kọ̀ sọ, but bàbá ní pé ẹni táwọn rí Ọlọ́run ni Allah. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn jọmọ Allah àbí mi ò rò bí á mi àbí nǹkan tí mò ń sọ òye yín jọmọ.
Àgbọ́yé, àgbọ́yé, yeah.
Fàpẹẹrẹ ń sìn, níjọ́ tí mọ́mì mi ṣaláìsí, níjọ́ náà lọ, mo wà ní Tọ́kì, mò ń wẹ̀, mo lálàá yẹn kò yé mi, ṣe understand? Mo jí láàárọ̀, mo wà ní bathroom, mò ń wẹ̀, ìfẹ́ lọ síbi iṣẹ́. Ní ìtumọ̀ àlá tí mo lá ló wá sọ sí mi lọ́kàn. Mo wá ṣàrà àdúrà pé Ọlọ́run wọ́n mà ti pa màámi báyìí. Mo dé ibi iṣẹ́ 11 o'clock, mo gba pé láti Nàìjíríà pé Sọjí, màámi ti kú o. Ṣùgbọ́n tí mò ń sọ yìí yín sì jẹ́ mọ́. Mo rí àpẹẹrẹ bí Ọlọ́run òfin, mo rí àpẹẹrẹ but mi sure what I'm saying, mi sure, but nǹkan tó padà sọ sí mi lọ́kàn nìyẹn láàárọ̀. Ìtumọ̀ nǹkan tí mo rí ìṣẹ̀wá sọ sí mi. But mi ìsọ pé mo rọ́lọ́run pé máa wá nìyẹn jù mọ́. Ọlọ́run bá fáwọn alẹ́ bù àwọn èèyàn, àwọn wòlíì wa, àwọn gbogbo wa ni wòlíì jọmọ, gbogbo wa ni wòlíì. Bẹ́ẹ̀ ni o, gbogbo wa ni wìláyà, gbogbo wa ni wòlíì pátá. Ṣẹgẹ́ jọmọ, gbogbo wa ni wòlíì. Báyìí súnmọ́ Ọlọ́run ló kò yàtọ̀ síra. Ṣẹgẹ́ point mi? Gbogbo kí èèyàn sọ pé òun rí Ọlọ́run, a sọ pé bóyá ọ̀rọ̀ táwọn bàbá wa sọ pé bóyá a fi ń rubbish wọn lóò láà rubbish wọn, rubbish wọn jọmọ́ tára wa.
Máa rubbish àwọn àgbàlagbà, á rubbish wọn, but nǹkan tá a kan tán láti analyze inú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlìkìyámọ̀, pé Ọlọ́run ní kò máa pa ayé rẹ́. Gbogbo ara ti gbọ́n yín dá ti mọ̀ yín tẹ́lẹ̀. Ọlọ́run bá ti tó náà Al-Qur'ani, yasalunaka ani sáàtà ayyana mursaha, nínú sínú Suratu Naziat, pọ̀ nígbà Suratu Naziat, ẹ̀rẹ́ ànábì wọn máa bí ẹ́ nípa ọjọ́ ìgbẹ̀yìn. Ọ̀rọ̀ ọjọ́ ìgbẹ̀yìn gan, níjọ́ ò láyé máa parẹ́, ànábì gan ò ní mọ̀ pa ẹ̀. Ọlọ́run sọ fún wa ní Suratul Fatir nínú Quran chapter 35 ní àyà tó gbẹ̀yìn, ní àyà 45. Ọlọ́run bá ní pé torí pé bàbá jẹ́ kó yé wa pé lóòótọ́ ẹ̀ṣẹ̀ pọ̀, àwọn èdè ènìyàn ń dẹ́ṣẹ̀, ṣùgbọ́n ìjọba ẹ̀mẹ́ ká gbàgbé pé àdámọ́ ọmọ èdè ènìyàn ní ká dáṣẹ̀, ká dá ẹ̀ṣẹ̀. Àdámọ́ ọmọ èdè ènìyàn òun ní ká dá ẹ̀ṣẹ̀. Ọlọ́run bá ti establish ẹ̀ fún wa pé òun á payé rẹ́. Ọlọ́run bá ní ọjọ́ tó dá ilé ayé, nítorí Ọlọ́run bá ti dá ilé ayé lọ́lọ́run ti ṣètò pé ìjọ kan ní gbogbo ẹ̀ máa wá sópin sẹ́jọ́ mọ́. Lọ́lọ́run ti ṣe òòtó pé gbogbo ẹ̀ máa wá sópin, gbogbo ẹ̀ wá lè wọnú ra wọn. Àwọn à ń dẹ́ ẹ̀ṣẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kò ń torí ẹ̀ṣẹ̀ tá à ń dá, tá a bá wo ẹ̀ṣẹ̀ tó àwọn tá a ti ń dá, táwọn ti ń dá, ẹ má ṣì mí gbọ́ òjò náà, ẹ má ṣì mí gbọ́ rárá o, nítorí pé Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n àdámọ́ ẹ̀mí èdè ènìyàn ni kò dẹ́ṣẹ̀. Ànábì Muhammad sàṣàlà ó ní gbogbo ọmọ ànábì Ádámọ̀ alayhi salatu wa salam pé aláṣìṣe gbogbo wa, ṣùgbọ́n lè tó fi ń dára jùlọ nínú àwọn aláṣìṣe òun náà ni àwọn tó máa ń túbá. Tó bá dẹ́ṣẹ̀, wọ́n á túbá, wọ́n á dẹ́ṣẹ̀, wọ́n á túbá. Ànábì wa Ádámù alayhi salatu wa salam, ẹ̀mẹ́ka gbàgbé òkú náà, nígbà tí Ọlọ́run ní kó má jẹ èso, tó jẹ èso, tọ́lọ́run bá ní kó máa lọ sórílẹ̀, kí lóun náà sọ? Ó ní rabbana zalamna anfusana wa in lam taghfir lana latarhamna lanakunna minal khasirin. Ó ní ìrẹ́ Ọlọ́run bá zalamna anfusana, àti àbúsí ara wa, wa tarhamna, tó o bá ti wa in lam taghfir lana, tó o bá ti wá ṣàforíjì fún wa o, lanakunna minal khasirin, dájú àwọn àbẹ̀ náà wà ní òfò. So ànábì Ádámù alayhi salam, ó ń gbọ́ fún ara ẹ̀ ńkọ́, ó ṣe kí ni o? Ó dẹ́ ẹ̀ṣẹ̀, ó yẹ wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run bá sì foríjì, Ọlọ́run bá sì foríjì. Ṣùgbọ́n ká sọ wípé nítorí pé àwọn èèyàn ń tẹ́ ẹ̀ṣẹ̀, òun lọ́lọ́run fẹ́ fi payé rẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn bàbá wa sọ. Ṣùgbọ́n èmi ò sọ pé bàbá lè lálàá, you understand, wọ́n lè lálàá, ṣùgbọ́n bí pé wọ́n rán àwọn rí Ọlọ́run, Ọlọ́run wá ń sọ fáwọn ànábìbọn mímọ̀ ń pa ẹ̀ pé ń jọ Monday on the 11th kẹ́bọ̀dì gbàwẹ̀, Ọlọ́run bá ò ní mọ̀ ń pa ẹ̀. Ẹ mẹ́rin ká gbàgbé rí, ó ti ṣẹlẹ̀ o ní October 23, ṣé ní 1993 kọ́ ni, tí ìgbà gbàgbé, tó ń gbé rúmọ̀ káàkiri nígbà ayé máa parẹ́, ayé máa parẹ́, ayé máa parẹ́, ayé máa parẹ́. Ìjọba ẹjọ́ jọmọ́, èèyàn tó bá rántí, tó bá wà náà ìdájọ́ yẹn, ẹjọ́ mi, ẹjọ́, ẹjọ́, ẹ jẹ́ kí n rí yín, ẹjọ́, ẹjọ́, mi ìmọ̀ bí àìrántí.
Ẹ gbọ́, yes. Ẹ jẹ́ ká type yes tàbí no. Ta ló rántí? Èmi sì rántí dáadáa, mo rántí dáadáa táwọn èèyàn gan tó lọ, àwọn ẹlòmíì gan ti lọ gba, wọ́n ti lọ withdraw owó ní bank. Yes, èmi rántí o. Tàbá rẹni tó rántí, kó tẹ ẹ tẹ yes, ọkẹ tẹ no.
Sọ fún yín, èmi àti ìyá náà gbọ́dọ̀ sọ gbogbo wa ń jókòó báyìí, everybody jẹ́ mọ́yé èèyàn tó àìmọye àwọn tó ń jẹ mùlá, gbogbo àwọn 419, àwọn ọ̀gá ẹ̀ máa tó ń jẹ mùlá gbogbo time tá à ń sọ yìí, àìmọye gbogbo èèyàn ló sá kìjokìjo káàkiri. Ọmọ tí gan fẹ́ ó fọtí lẹ́yìn gbà yẹn pé ayé máa pa ẹ̀rọ làṣẹ, àwọn ayé máa pa ẹ̀rọ làṣẹ, everybody gbogbo àjọ wò báyìí. Ọjọ́ yẹn ilẹ̀ mọ́ tèrè ó yá, sáré lọ jẹun, ó mọ̀ bí alásọ̀bà tó máa jẹ lélẹ̀, ayé máa tó parí sí ọlọ́jẹun o, owó tí mo nílé oníkálukú ṣe.
Bẹ́ẹ̀ náà ní church, bẹ́ẹ̀ náà ní church kún, àwọn tó lọ fún prayer, tó lọ fún gbogbo ẹ̀, last prayer.
Ó kún sábàgọ́, everywhere kún sábàgọ́ ni. Njọ́ tá nígbà tá à ń sọ yìí, àwọn àáfàá tó wà níjọ́ náà lọ́n, torí ìyàwó tèmi ò tẹ̀ tí màá kírun báyẹn náà, ẹgbẹ́ ò tẹ̀ kí ni pàṣẹ wọn, àwọn àáfàá yẹn pé láì pé wọn ò mọ̀ kọ́ tó ń sọ.
Èmi gan mo sì wà nínú Christianity ńgbà yẹn gan, pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí, mi ò tí ì gba Islam nígbà tẹ́ ń sọ yìí. A ṣe prayer gan ni, prayer gidi gan, wípé wẹ́ tó bá jẹ́ last one ni o, ká lè bá Jésù wọlé, ká lè bá Jésù. Oh my God.
Ó jẹ́ ìdíjọ́ yẹn, àárọ̀ ọmọ gbogbo abẹ́ sí ń wò, ilẹ̀ ṣú, wọn lóru ló máa parẹ́. Àárọ̀ ọjọ́ kejì mọ́, gbogbo àjọ wòra báyìí.
Ọ̀nà ìmọ̀ parẹ́ lánàá, ah, bóyá ó máa parẹ́ lè níyì o, bóyá àná yẹn, ah, Ọlọ́run má ṣe ìtòhun ni o, gbogbo á tún dúró. Bọ̀dọ̀ tá à ń sọ ni Ọlọ́run bàbá
Ẹ má gbàgbé ẹ jẹ́ kí n ka nǹkan tí Sister Dára níjọ, nǹkan tó béèrè fún ni wípé wọ́n ní ṣé, ah, ibo ni mẹ́sì, ibo ni comment yẹn wà? Wọ́n ní ṣé a lè a nígbàgbọ́ nínú àlá? Ṣáwa mùsùlùmí ṣá nígbàgbọ́ nínú àlá? Ibo ló wà náà yà? Ustaz, should Muslim believe in dreams? Ṣé ká believe, ṣé a lè believe nínú àlá? Nǹkan tí àwọn Sister Dára níjọ tán béèrè nìyẹn.
Irú àlá wo ni?
Yeah?
Anabuwa Muhammad sallallahu alaihi wasallam ó kọ́ wa ní pé tí a bá lálàá, pápẹ̀rẹ́ sì mú lálàá sí dókítọ̀, àpé dókítọ̀, ẹ ra Rolls Royce 2021, àwọn abáyín ṣàdúrà sí.
Sallallahu alaihi wasallam.
Ṣé àlá dáadáa ni? Dókítọ̀, mà lálàá sí yìí pé ẹ ra Rolls Royce 2021. Ẹ̀yin náà ẹ̀yà ṣe kí ni? Ẹ̀yà ṣàmì àyàkà fátíyà sí. Àlá dáadáa nìyẹn. Ṣùgbọ́n à ń lálàá burúkú, ànábì sọ̀sọ̀là wọ́n tó bá lálàá burúkú, má wulẹ̀ sọ, gbé sọ, má sọ. Tó bá sọ, á máa dẹ̀mí ẹni yẹn láàmú. Àlá ní àlá ló lá, kò túmọ̀ sí bí àpẹẹrẹ máa ṣẹlẹ̀. Nǹkan tó mọ̀ sọ òye, àlá burúkú, psychological wise, ẹni yẹn kò ti wà á ti kọ́ pa ẹni yẹn náà. Ànábì ní má sọ, ṣàdúrà fún pé Ọlọ́run máa kí kíni kan gbó àlá burúkú tó láàyè o, Ọlọ́run máa kó ṣẹlẹ̀ sí o.
Bọ̀ tó bá jẹ́ pé èèyàn la Jẹ́ mọ̀ pé yẹn ń sìn èèyàn lálàá sí èèyàn nìyẹn.
Ṣàdúrà fún tọ̀hún.
Tó bá jẹ́ pé èèyàn lálàá síra ẹ̀ gangan wá ń kọ́? Ọdún gbogbo ẹ̀ náà ló ti lálàyé nínú Islam náà, gbogbo ẹ̀ náà ló lálàyé pé tó bá lálàá tí ò dáa, Ẹ yí sí ọwọ́ òsì, sọ àlá yẹn, ṣe prayer tútọ́ tú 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 bí ẹ̀mẹ́ta.
Tí èèyàn bá lálàá sí rẹ̀. Lálàyé.
Tó bá dẹ̀ jẹ́ ìtò dáa ni, gbogbo ẹ wo Islam náà ti fi gbogbo ọ̀nà bá ṣe lè ṣe náà.
Èèyàn kan wá dé, wọ́n wá ń lálàá, ó sọ fún mi, má travel o, ibi tó ń lọ yẹn o, nínú ọ̀kẹ́ nìkan àwọn yẹn ò rí bí dé sí. Má jẹun nílé màmá ẹ o, ìgbà kan ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti fi àlá burúkú yìí náà ti fi dẹbi ẹlòmíì rú. Àwọn nǹkan olú àkọ́ tá à ń sọ yìí, we have to be careful. Tí èèyàn kan dé, ó lálàá, ó yẹ má lọ sí kíní kan kíní kan. Ṣùgbọ́n tí èèyàn bá lálàá, bẹ Ọlọ́run, ṣàdúrà pé àlá tẹ́yẹ ní yìí ṣe, má fi ọkàn yín síbẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, psycho ló pọ̀ jù. Àwọn ẹlòmíì jẹ́ wà, àwọn oní black magic, oríṣiríṣi nǹkan ni wọ́n fi ń bá àwọn èèyàn ṣeré, oríṣiríṣi nǹkan ni wọ́n fi ń bá àwọn èèyàn lò. Ẹni tó bá ti lè gbé ẹ̀mí ẹ̀ síbẹ̀, wọ́n kàn ń lọ, à lágbájá, mo ríran sí ẹ tàbí mo lára kan.
Now, Ustaz, ẹ má bínú, a ní ju bí 5-10 minutes lọ ń sìn wípé in short, tó bá pẹ́, in case tó bá pẹ́ anybody fẹ́ pè wọlé. But nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ń sìn ni wípé tábáníkà wo, tó bá jẹ́ ní ìlú òyìnbó ni, tábáníkà wo èjì bàbá yẹn, bàbá yìí is 100 years old, ẹ understand sẹ́?
100 years.
Tábáníkà wò ó wípé ká kọ́kọ́ fi wo age, àwọn ọ̀nà oríṣiríṣi tán lè gbé sí ní medical side, medical way, ó pọ̀ gan rẹpẹtẹ, ẹ understand sí? Wọ́n bá dẹ̀ tún ní kán wò wípé òkè ìgbà tí bàbá ti wà ní bíi 90, báwo ni activities bàbá, báwo lọ̀rọ̀ wọn, báwo ni gbogbo yẹn ó ní ṣe nínú ọ̀rọ̀. But lọ́dọ̀ àwa, ọ̀dọ̀ àwa Africa or whatever, a lè má notice gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn nǹkan yìí dẹ̀ ló yẹ ká mójútó tírú nǹkan báyìí tó bá ṣẹlẹ̀. Ẹ understand nǹkan tí mò ń sọ ń sìn? A kàn láti lọ wo background yẹn wípé òkè, and number èyí tó kọ́kọ́ jẹ́ kókó ọbẹ̀ ni wípé a rí wípé òkè kò sí ẹni tó lè sọ pé òun rí Ọlọ́run ọ̀nà wọn, bọ̀ bàbá sọ pé àwọn rí Ọlọ́run, Allahu alam, according to nǹkan tí Islam sọ, òun là ń sọ yìí o. Tó bá tiẹ̀ jẹ́ pé according to nǹkan tí àwọn sheikh wa náà tán pè wọlé, Sheikh Hamzat, tán sọ wípé Ọlọ́run lè gbé ẹlòmíì náà dìde, ọ̀nà tí Ọlọ́run náà lè fi gbé ẹlòmíì dìde náà ó máa pọ̀ bọ̀, kò wá ní jẹ́ nǹkan tó máa tako Quran. Ẹ understand nǹkan tí mò ń sọ? Ọkọ tako nǹkan tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó sọ, ọkọ tó tako àgbékalẹ̀ bí Ọlọ́run Allah subhanahu wa ta'ala bó ṣe ní ká ṣe jọ́sìn nínú ẹ̀sìn Islam. Gbogbo yẹn sì lèmi máa ní kí a ṣe àmójútó fún. Bọ́ lọ́dọ̀ ti tèmi, èmi ò ń ṣe sheik, mi ń ṣe ustaz, mi ọmọ ilé kéwú ni mí. Lèmi èmi kàn fẹ́ béèrè ní pé irú àwẹ̀ tán ní kán gbà yẹn, lóòótọ́ lóòótọ́, kán tó bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni atrocity ti wà lórí ilẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó bá atrocity ni. Àwọn olórìṣà tó ń sọ yìí, wọ́n wà láyé Ànábì Muhammad. Àwọn tó ń sín gbére ọdẹ, wọ́n wà láyé ànábì kán tó bí ànábì gan ni. According to nǹkan tí wọ́n ní àdìsí kan sọ gan wípé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n rí vision gan Ó sọ wípé ó máa bí ọmọ báyìí báyìí, kó ṣe báyìí tàbí something like that. Ustaz, ṣe ẹ rántí hadith yẹn? Ṣé ó correct ṣá?
Àgbọ́yé.
Ìyẹn ni wípé kán tó bí ànábì wa Muhammad nìyẹn, sallallahu alaihi wasallam, ní gbogbo irú àwọn nǹkan báyìí. Ṣe mọ̀ pé lẹ́ni sìn à ń jà wípé òkè ẹ má woṣẹ́, ẹ má lọ sọ́dọ̀ àáfà tó máa bá yín wo yẹ̀pẹ̀, ẹ má ṣe kinní kan kinní kan bọ́. Nǹkan tí mo kàn ń fààyàn ń bẹ̀ ni pé kò ń ṣe ìsinyìí ní àwọn nǹkan yìí ló ti ń ṣẹlẹ̀. Ó ti ń ṣẹlẹ̀ kan tó bí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Lẹ́yìn ìgbà tó tún wá bí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, a tún wá rí wípé atrocity gan, Quran jẹ́ kó yé wa bẹ́ẹ̀, torí àìmọye àwọn àyà tó sọ̀kalẹ̀ torí pé atrocity wà, àìmọye àdìsí tó dẹ̀ jẹ́rìí sí gan wípé òkè àwọn tó ṣe ṣìnà, ẹjọ́ báyìí náà dá fún wọn, àwọn tó lọ sójú ogun, kí wọ́n tó dé látojú ogun, àwọn kan ti lọ báyàwó wọn, àwọn kan ti fẹ́yàwó wọn, àwọn kan ti báyàwó wọn sùn. Ẹ mọ oríṣiríṣi. It's not wípé bóyá ń ṣe ló jẹ́ pé bóyá a wà ní ayé tó wà perfect tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé bóyá kò sí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ yẹn kò ń ó tún pọ̀ sí ni, because nígbà yẹn àkọ́ bẹ́mi ṣe rò bí o àpọ̀ oko ilé ayé, àwọn tó wà nílé ayé ò pọ̀ tó yìí nà. Bí ẹ bá ṣe wá pọ̀ sílẹ̀, ṣe fẹ́ pọ̀ sí ni nà. Ká sọ pé àwọn èèyàn 1,000 ló wà láyé ńgbà yẹn tí ẹ̀ṣẹ̀ dẹ̀ ń lọ, ẹ understand? Nísìn àwa sọ pé alẹ́ èèyàn 20,000, ṣẹ̀ṣẹ̀ ìgbà yẹn náà ṣóun ló máa tá bá ní ká jọ fojú inú wo nǹkan yìí o. Nǹkan tí ẹ sọ yẹn náà lèmi kàn ń try láti parabolate ńbẹ̀ yẹn wípé Ọlọ́run ti sọ pé òun fẹ́ palẹ̀ ayé rẹ̀. Ẹ̀ṣẹ̀ wà lórí ilẹ̀ alààyè, ó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run dá ẹ̀ṣẹ̀, ó dá wípé òun fẹ́ palẹ̀ ayé rẹ̀, òun máa parẹ́, ó dá ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan yìí. Títorí ẹ̀ àwọn nǹkan tí àwọn ìmáàmù wa Arárọ̀mí tán sọ fọ, èmi lèmi sọ o, ó kàn ní ìdí káwọn èèyàn gbé yẹ̀wò, kóníkàlùkù gbé yẹ̀wò. It's your own option ṣe option oníkàlùkù ní sìn láti lè dì mú, but a kàn láti debate ẹ̀ ni, because àwọn kan wà panic, àwọn kan ò wà panic, àwọn kan wà ní middle wípé à hey, kí leléyìí? Èmi rẹ́ni tó pè mí lẹ́yìn sìn tó sọ pé gbà tó nǹkan tó send kinní yẹn, tó sí pé ẹ̀rù bà wọn, àyà wọn já, kinní kan kinní kan. Torí ẹ̀ gan ló fa gan. Ṣe mọ̀ pé kò ń ṣe nǹkan tá a fẹ́ treat lẹ́ni lélẹ̀? Torí ẹ̀ mo ṣe sọ pé kìkà kọ́kọ́ treat ti báràkà yẹn, ká jẹ́ rọra treat eléyìí náà, torí pé àwọn ẹlòmíì tán ti gbọ́ náà, àwọn èèyàn ti ń wà confused pé ṣé òótọ́ ni, ṣé irọ́ ni, ilé ayé ti fẹ́ parẹ́ o, ẹ̀ kinní kan kinní kan o. I don't know. Nǹkan tí mo ṣe ní kẹ́ bá wa tún sọ sí ni nǹkan tẹ̀mí lè sọ sí mbẹ̀ yẹn nìyẹn. Àkọ́kọ́ máa wo age, a máa wo background, a máa wo ìmáàmù yẹn, age wọn, ìgbà tó ti wà níbí 90, báwo ni activities wọn, gbogbo nǹkan yẹn la fẹ́ ní à ń láti wò mọ́, because nírú bíbá yìí ń sìn, you can have dementia, you can have so many diseases ló wà tó jẹ́ pé ó lè affect èèyàn láti lè máa sọ nǹkan báyìí lénìí, kó sọ nǹkan báyìí ní ọ̀la, kó tún sọ nǹkan yẹn tó kó tún jọra wọn ọ̀ kó má tún jọra wọn. Àgbàlagbà dẹ̀ náà ń pè é pé téèyàn bá ti débi àgbà bẹ́ẹ̀ yẹn, possibility wà, ẹ máa rí 110 ní mí, ó ì máa perfect nínú ọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ lè máa rí ọmọ 70 years tó ti ní dementia tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ bá máa tà síra wọn ni, ẹ understand ṣe títorí Allahu alam, kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Now over to you. Tá bá dẹ̀ rí comment ọ̀, tá bá rẹni tó fẹ́ pè wọlé láti dá sí i, kọ́lọ́run kó má fi ṣe ìdájọ́ aburú fún wa nílé ayé àti lọ́jọ́ ìgbéǹde àríkíámù. Now.
Àmín. Náà, bismillahir rahmanir rahim. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé Ànábì wa Muhammad sallallahu alaihi
sallallahu alayhi wa sallam.
Ó ti fẹ́ kọ̀ kọ́ wa tẹ́lẹ̀ pé gbogbo ọjọ́ Monday la máa fi gbààwẹ̀ ni, àtijọ́ Thursday náà ká máa fi gbààwẹ̀. So kò wá ń ṣe pé bí ààwẹ̀ tán wá ń yàn fún wa yìí, tán wá ń yan ààwẹ̀ fún yàn ní Islam, á ń yan ààwẹ̀ fún wa pé ká gbààwẹ̀ níjọ́ Monday tó páyé fẹ́ parẹ́ láà, a gbọ́dọ̀ láníyàn yẹn jọ̀mọ́, a gbọ́dọ̀ láníyàn yẹn pé ẹ wọ́n wá sọ báyìí páyé fẹ́ parẹ́, àwọn torí ẹ̀ gbààwẹ̀. Ẹni tó bá fẹ́ gbààwẹ̀ níjọ́ Monday, ó gbààwẹ̀ pé tó bá fẹ́ gbàwẹ̀, òun gbàwẹ̀ níjọ́ Monday, ò fẹ́ gbàwẹ̀, má gbàwẹ̀ wípé ọ̀nà ayé fẹ́ parẹ́ torí ẹ̀ mo fẹ́ gbàwẹ̀. Kí Christian àti Muslim kọ́ sọ́tọ̀ náà wọn. Ànábì Muhammad sallam ó ti jẹ́ kó fẹ̀kọ̀ yé wa tẹ́lẹ̀ pé gbogbo ìgbà la gbọ́dọ̀ máa wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run, pé a gbọ́dọ̀ máa ṣèrántí Ọlọ́run, ká máa wá àforíjì, ká máa ṣe. Wọ́n á ṣègbà tó máa tó wá sọ̀rọ̀ ilé ìlú Michael bá wà tó gbà tó máa ṣe wáàsí fún wa gan. Ẹlòmíì gan wọ́n ṣe wáàsí nípa ọjọ́ ìgbéga àlìkìyámọ̀ páyé máa parẹ́, ẹlòmíì gan kò ẹrù ọba ìgbà tó wá gbọ́ pé ayé fẹ́ parẹ́, wọ́n sọ pé ayé parẹ́ ní ẹ̀rù wa ń bẹ lómi láà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ jọ̀mọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má ẹ̀ka kọ̀ máa jẹ́, ẹ má ẹ̀ka jẹ́ emotional Muslim, emotional Muslim, ẹ má ẹ̀ka jẹ́ bẹ́ẹ̀.
Ẹ wo ayé ìjọsìn lọ́hùn tọ́nà ayé máa parẹ́ nígbà yẹn, kò tí social media ò tí ì sí o, information yẹn kò bára gan o, kò tí ì sí o. Ọ̀sẹ̀ lẹ́yìn tí social media tí wọ́n wà yìí, ẹ mọ bẹ́lẹ̀ náà ṣe máa go viral, ìwé yẹn ti ń gbọ́, ẹ̀rù ti ń bà wọ́n yàn, orí WhatsApp ti kún lọ, orí Telegram ti kún lọ, Zoom ti kún lọ, gbogbo ẹ̀ ti kún lọ. Jọmọ́, ẹ má ẹ̀ka wẹ̀, ẹ má ẹ̀ka jẹ́ emotional Muslim. Ẹ kàn máa lẹ emotion, ah, wọ́n ní kíní kan máa kíní kan kíní kan kíní kan kíní kan. A kò má ká má jẹ́ all weather, all weather, ká má jẹ́ bẹ́ẹ̀. Tó bá sọ ilé ilé sọ, tọ̀hún sọ, tó bá yá ń sìn bí bàbá yìí sọ tuntun wọ́n sìn, tó bá yá àtúgbọ̀ míì, ẹlòmíràn àtúndìde, ó lè yẹ Christian ló máa dìde lọ́la pé ah, eléyìí ń ṣe bí i Muslim o àti Christian o, wọ́n yìí sọ́ngbà yẹn jọ́ náà lọ́hùn náà nìyẹn. So ẹ má ẹ̀ka jókòó lórí ilé, gbogbo ìgbà la gbọ́dọ̀ máa wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run, because Ọlọ́run bá ní pé bàgẹ́tàtàn ló máa dé ìjọ gbèdé àti pé ayé máa parẹ́, ó kàn máa all of a sudden ní pì, ó kàn máa ṣẹlẹ̀ ní, nobody knows. Wọ́n bí ànábì, ànábì ló wọ̀n mọ̀ pa.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run bàbá àdìgẹ́lá nìkan ló mọ̀, sallallahu alaihi wasallam, ànábì ò mọ̀ pa ẹ̀. So ibi tí kò fi tí wọ́n yóò fi ríbi jókòó sí nínú àkídàtul ìsìlámíyà nìyẹn, nínú àdìọ́kàn àwa nínú creed àwa mùsùlùmí, ibi tó ti ríbi dé sí nìyẹn. Pípẹ́ nìkan tún wà tó mọ àgbà tọ́lọ́run máa parẹ́ táwọn bí ó mọ̀, ibi tá a ṣe tọ́wọ́n yẹn ò ríbi jókòó sí nìyẹn. A ní wo pé ta ló ń sọ̀rọ̀ bọ̀, kí ni ọ̀rọ̀ tó nítọ̀hún ń sọ, òun ọwọ́ ló matter. Tó bá sọ ọ̀rọ̀ tó ní àkọọ́lẹ̀ nínú Al-Qur'ani Karim àti èyí tí ànábì súnà ànábì Muhammad sallam ó sọ fún wa, bá nàbì ṣàlàyé ẹ̀ fún wa náà labas, gbogbo alámátẹ́lẹ̀. Ànábì tí ní ká máa bá àwọn ẹjọ́ Monday, àwa ní ká múra sábẹ́ wa, gbogbo àwa náà ìṣẹ̀ ẹ̀ṣẹ̀ táà náà ń ṣẹ̀ tá mọ̀ pé kò dáa, ibi tá a ti ń ṣe Ọlọ́run oníkúlùkù ara mọ̀. Ẹ jẹ́ káwa náà ká máa túbá lóòrèkóòrè, ká máa túbá sọ́dọ̀ Ọlọ́run. Àti wípé àlìkíyámọ̀, àlìkíyámọ̀, àlìkíyámọ̀ kan sọ nígbà tí ikú onítọ̀hún, ikú oníkálukú bá ti dé, àlìkíyámọ̀ kékeré ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Àlìkíyámọ̀ kékeré ti bẹ̀rẹ̀ náà nìyẹn jọ̀mọ́. Èní tá à ń sọ̀rọ̀ yìí, kọ́nà má ti jẹ́ títí wáyà ni rọ́ọ̀bà yẹn ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì ṣaláìsì ń bò mí nísìnyìí tí ẹ lọ sí àjọmọ́ ẹ̀hẹ́n. So ànábì Muhammad sọ̀sọ̀là ó ní mọ̀ọ́mọ́ ọ̀tà, ẹnikẹ́ni tó bá ti kú, fọkọ̀dé kámọ́ kíyámátì, ó náà lè kíyámọ́ ẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Àlìkíyámọ́ tí ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn kékeré tó bá ti wà nù sáré, àlìkíyámọ́ kékeré ti bẹ̀rẹ̀ nìyẹn. Tó bá tó tọ́nà gba gbogbo ayé rẹ̀, àlìkíyámọ́ ńlá ó ṣe wá ṣẹlẹ̀, ìyẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So kò wá ní kí bí ọ̀rọ̀ tí wọ́n fi fún wa ń sìn yìí la máa ṣe kí ní káwa náà ká máa túbà lọ sọ́dọ̀ Ọlọ́run. Ká bá rí gbogbo àwọn ibi tá ti ń ṣe Ọlọ́run, káwa náà ká máa túbà lóòrèkóòrè, ká máa túbà, ká máa bẹ Ọlọ́run kó lọ́n ṣe kí ni o, kó lọ́n kó là wá kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, kó ṣàforíjì ẹ̀ fún wa, kó wá ṣe wá ní ẹrú ẹ̀ tó yọ́nú sí. So jọmọ́, à ń gba àwọn ẹjọ́ ilẹ̀ on the 11th kan ni wọ́n pè ní, ìyẹn ò rí bí dé sí o, ìyẹn ò rí bí dé sí. Ẹnìkan ló yan àwẹ̀ fún wa, ìyẹn ò rí bí dé sí jọmọ́. Ó ti fẹ́ di àwẹ̀ sẹ̀lẹ́ nìyẹn pé wọ́n ní kó gbàwẹ̀ kíní kan, ẹ fi ọsàn ṣèràn, tẹ́ bá jẹ́ rí ọsàn, ẹ fi pineapple ṣèràn, àbí bàbá wa tí wọ́n sọ̀rọ̀, ẹni àpọ́nlé ni wọ́n, ẹ má ṣe gbọ́, ẹni àpọ́nlé ni wọ́n. Ṣùgbọ́n nǹkan tá a kan try láti correct ni wípé bọ́rọ̀ yẹn ṣe wá àti àwọn nǹkan tí wọ́n sọ, content message yẹn kò go in pari passu pẹ̀lú àkọọ́lẹ̀ tó wà ní Al-Qur'ani Karim àti súnú ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Nǹkan tá à ń tẹ̀ láti iron out nìyẹn jọ̀mọ́. Bàbá wa, kọ́lọ́n bàbá àlìkẹ́lá kó bá ṣe wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́lọ́n kó bá wa ṣe wọ́n dáadáa, kọ́lọ́n kó bá a lọ́rẹ̀ ẹ̀mí wọn. Ìwọ̀nba egbò ìtókù tó máa lò láyé, kọ́lọ́n máa ẹ̀kọ́ fún ìnira lò, kọ́lọ́n kó bá a ṣe dáadáa fún wọn àtàwọn àti gbogbo èso tó jáde látara wọn, kọ́lọ́n bá jọ, kọ́lọ́n kó bá a ṣe wọ́n ní alálùbáríkà. Èyí tó ń mí àtẹ̀yí tó mí ní dúkìá wọn, kọ́lọ́n bá jọ kó má fọwọ́ bànújẹ́, kó má fi kàn án. So jọmọ́, tó lọ́wọ́ Islam máa ṣe rí, bíyàn kan bá sọ ọ̀rọ̀, gbogbo ẹ̀ ló lákọọ́lẹ̀ inú Islam. Islam ń ṣe ẹ̀sìn kan pẹ́pẹ́ nìkan akọ̀ sọ̀rọ̀ àkọ̀wò pé ọ̀rọ̀ tó sọ yìí náà, gbogbo ẹ̀ náà máa gbà. Irọ́ o, gbogbo ẹ̀ ló lákọọ́lẹ̀ jọmọ́, ó ti wà documented. Ẹnìkan lè mú tuntun wá ní Islam wà. Wọn bá ní ẹnìkan ó ṣe kíní kan, ọlọ́kẹ́ ń bí kan lónímọ̀ jù, nǹkan tó bá ti mú wá, à á gbé samasáré àgbéyẹ̀wò ní. Tá bá ti gbéyẹ̀wò, tó bá ti sí ń bẹ̀jọ̀ mọ́, à á fọ̀rọ̀ yín lẹ̀fẹ́ tó ní. Tó bó ṣe rí nìyẹn, wallahu a'lam.
Ah, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Ọpẹ́ ní fọ́lọ́run ọba tó tún jẹ́ ká rí eléyìí tó fún wa sọ.
Èyí tó bá jẹ́ ṣẹ̀ ń bẹ̀, àbí Allah subhanahu wa ta'ala kó ṣe àforíjì fún wa. Gbogbo nǹkan tá a sọ náà kò ń ṣe wípé èyí tó bá ti dá ń bẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, èyí tó bá kú díẹ̀ káàtó ń bẹ̀ àtọ̀dọ̀ tiwa ni. Kò dẹ̀ sí béèyàn ṣe lè rìn kó rí má mì. Kò ń ṣe pé bóyá ń ṣe la sọ pé nǹkan tá a sọ yà á fi stamp sí àwa náà gbé yẹ̀wò náà ni, oníkálukú náà mú opinion tiẹ̀ wá náà ni, according to boy Ọlọ́run Allah subhanahu wa ta'ala náà ṣe sọ nínú Alukuran Karim pé ẹ wá ṣe làákàyè bí Ọlọ́run náà fẹ́ ká lo làákàyè wa, ó fẹ́ ká ká gbé sọ́tún. Àwọn sheikh wa tán pè ń sìn, àwọn náà sọ tiwọn, èmi náà sọ tèmi, àwọn ustaz náà, àwọn náà sọ tiwọn, àwọn èèyàn náà type, àwọn èèyàn náà sọ comment tiwọn lóríṣiríṣi. Àgbéyẹ̀wò ni bọ̀ gbogbo nǹkan tá a máa gbéyẹ̀wò yẹn náà, a gbọ́dọ̀ fi ọwọ́ rọ́ Alukuran ká fi rọ sẹ́yìn ká tọ́ bóyá àdìtì náà, ẹ understand sí ju gbogbo ẹ̀ lọ́nà. A sì wà ní around the same thing náà la ìjọ ń parabolate náà. Kọ́lọ́hún kó má ṣì wá lọ́nà, kọ́lọ́hún bá wa ṣe àwọn sheikh wa tán sọ wípé àwọn lálàá, kọ́lọ́hún bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́lọ́hún túbọ̀ jẹ́ kán túpẹ́, kọ́lọ́hún lè jẹ́ kán lo 110, kọ́lọ́hún jẹ́ kí gbogbo nǹkan tán fẹ́ ní ti dáadáa kó ṣe kó kọ́lọ́hún bá wa ṣe fún wọn. Ọlá kún fàyà kún ọlá láhùlà wàlá kúwọ́tà ilá abilà alẹ́ lazim. Èyí táwa náà sọ yìí, kọ́lọ́hún má jẹ́ ká gbára ti bàbá yìí náà, kọ́lọ́hún má jẹ́ àgbà kò bínú Ọlọ́run, kọ́lọ́hún má jẹ́ kí kẹ́yìn náà, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, kọ́lọ́hún má jẹ́ kí agbára tiyín kò bínú Ọlọ́run, kẹ́yìn náà má gbára tiwa náà kò bínú Ọlọ́run. Ọlá kún fàyà kún, ọlá ìníkú Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo Ọlọ́run, ọlá láhùlà wàlá kúwọ́tà ilá abilà alẹ́ lazim. Ọ̀rọ̀ tá a ra sọ ní ṣókí, nǹkan tó kénú ni, nǹkan tó dẹ̀ wà nínú ẹ̀sìn ni. Alihamdulilayi, ọ̀la again, à ń gbé àwọn sheikh wa, ustaz wa bọ̀ láti Nàìjíríà náà ni, ustaz Sheikh Ibrahim tá a ti mọ̀ bí ẹni mowó náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n fẹ́ wá bá wa dá sọ̀rọ̀ tá a ti treat tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, tá a ṣì ń lọ sí episode, another episode la tún fẹ́ ṣe ní ọ̀la yìí lórí ọ̀rọ̀ child abuse, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ní ọ̀rọ̀ ilé kéwúdé tá a ṣì ń tà ń treat bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá di lọ́la náà, a máa tún ní káwọn náà kàn bá wa mẹ́nu bà bí òjú bíi 5 minutes lọ́nà, ká túbọ̀ opinion wọn náà lórí message tí àwọn daddy náà tán pass. Ibi ìbàyẹ̀ la máa dúró sí lọ́jọ́ títí òní, because our plan fún gbogbo topic tá tiẹ̀ títí lé ní our plan fún àtọ́làtọ̀. Ẹ máa rí wípé lánàá ìgbà tá a ṣe program, mo sọ wípé ó di Thursday ká tó tún ṣe another one, but irú eléyìí ń sìn, ó jẹ́ ó ṣe kókó ká tètè mẹ́nu bà nígbà tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Nǹkan tó fà á nìyẹn tá a fi jáde. Kọ́lọ́hún kó wá ìgbìyànjú wa, kọ́lọ́hún kó bá wa dé ládé, kọ́lọ́hún má dàlú wa láyà, torí àìmọye nǹkan tó yẹ ká máa ṣe ń sìn gan, but a fi gbogbo nǹkan tó yẹ ká ṣe sílẹ̀ tá a fi wá ní ká treat irú nǹkan báyìí ní. Kọ́lọ́hún bá wa dé gbìyànjú wa ládé, kọ́lọ́hún má dàlú wa láyà, kọ́lọ́hún má lo wọ̀nrán wá ń ṣe, káwa náà má wàá jọra wa lójú. Ọlá kún fàyà kún, ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run, la hawla wala quwwata illa billahi alil azim. Bẹ́ẹ̀ náà ni mo kí ẹnjìníà, ẹ ṣé gan ni ẹnjìníà, ẹ kú gbogbo ìgbà, Ọlọ́run á gbàdúrà yín, gbogbo ibi tọ́rọ̀ yín kù sí ẹ bá náà Ọlọ́run bá pàdé ńbẹ̀. Sheikh náà, mo kí yín, ẹ kú gbogbo ìgbà, Ọlọ́run á dúró tì yín gbogbo ìgbà tẹ bá ní àánú, tẹ bá ń retí àánú, tẹ ń wá àánú, tẹ ń wojú Ọlọ́run fàánú, ẹ rà àánú gbà, ẹ rà àánú lọ́dọ̀ èèyàn, ẹ rà àánú lọ́dọ̀ Ọlọ́run. Àárín ẹ̀yin àtọlọ́run kò ní dàrú, kò ní bàjẹ́. Àárín ẹ̀yin àtìyàwó àtàwọn ọmọ àtàwọn olólùfẹ́ yín kò ní dàrú, kò ní bàjẹ́. Ihdina siratal mustaqim, àfinimọ̀nà lọ́lọ́run. Ẹ gbogbo ìgbà la máa ń kà Ọlọ́run abẹ́ ẹni, Ọlọ́run kó bá wa fi yín mọ̀nà, kọ́lọ́run kó bá wa fi yín mọ̀nà, kọ́lọ́run kó bá wa fi yín mọ̀nà. Ọlá títóbi ẹ̀, ọlá agbára ẹ̀, ọlá àyíkú ẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi alil azim. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá pátápátá, sister mi Tóyìn Aláràn, salamu alaikum láti Spain, àti àwọn alájí Aláràn náà, salamu alaikum sir. Alá sister Adédìméjì Samuel, salamu alaikum. Gbogbo wa pátápátá ni mo kí. Kọ́lọ́hún Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún gbogbo wa. Ẹ̀yin tí mo dárúkọ àtẹ̀yin tí mi ò dárúkọ, gbogbo wa pátápátá ni mo kí. My blood sister Bọ́lá Nurudeen Adesua, salamu alaikum, God bless you, my sister. Sister Ọmọtókẹ́ Mariam, salamu alaikum. Ẹ wò, mo kí gbogbo wa pátápátá ní kí ọlá ìkí ọlá, kọ́lọ́hún kó ṣe dáadáa fún wa. Sheikh, ẹ fún wa ní prayer ní ṣókí, ẹ ká fi kásẹ̀ ń gbogbo ńlẹ̀. Ìpàdé wa di ní ọ̀la nìyẹn ní 7 o'clock UK time, Nigeria ní 8 o'clock Nigeria time. Bẹ́ẹ̀ fún wa ní prayer ní ṣókí, bisimilahi.
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
Àmín.
يا حي يا قيوم برحمتك أستغيث أصلح لي شأني كله.
Àmín. Àmín.
ولا تكلني إلى نفسي طرفة العين.
Àmín. Kun fayakun. Àmín.
اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Àmín. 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 Kun fayakun. Àmín.
وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين.
Àmín. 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 Kun fayakun.
سبحان ربك رب العزة عما يصفون والسلام والحمد لله رب العالمين.
Àmín. Àmín.
السلام عليكم ورحمة الله وبركاته.
Kun Alihamu àmì. Ẹ ṣé gan ni o, jazakallahu khaira, a máa rí yín bá. Alihamdulilayi rabbil alamin. Gbogbo wa pátápátá ni mo kí o. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní ìdálùwà láì, Ọlọ́run ò ní sọ wípé òun ràn wá ń ṣẹ́. Ẹ̀yin tẹ́ báyìí tí join wa lórí YouTube, a wà lórí YouTube. Àwọn nǹkan tá a ti ṣe tẹ́lẹ̀ sẹ́yìn sẹ́yìn, ẹ máa rí wò lórí YouTube. Kẹ́ bá wa subscribe lórí YouTube. Ẹ̀yin tẹ́ báyìí tí like page wa lórí Facebook yìí náà, ẹ bá wa click like, ẹ bá wa click follow, so that anytime tá a bá ń ṣe program, a lè máa fún yín ní notification. Àìmọye àwọn èèyàn náà tó jẹ́ pọ́n tiẹ̀ ti wà pẹ̀lú wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán máa láwọn ò rí notification. Facebook ló máa ń ṣe bẹ́ẹ̀ láwọn ìgbà míì. Ẹ lè tẹ like, ẹ lè tẹ love, ẹ lè tẹ like, ẹ lè tẹ follow, anything lẹ lè tẹ ń bẹ, ọ̀fẹ́ ni. Facebook kò sì bẹ̀rẹ̀ sí ní charge wa lówó. Ẹbí báyìí la máa dúró sí lọ́jọ́ tèmi. Pàdé wá di ní ọ̀la nìyẹn. Subhanaka Allahumma wa bihamdik wa ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Orúkọ mi ò tí ì yí padà, Dr. Zabby Olórí Ayaba Sanusi. Kí Ọlọ́run kó má kọ àtúnrí èmi àti yín. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu alal mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. One love gbogbo ilé o.